Tí a bá ń sọ àwọn eré àgbéléwò, àwọn eré àgbéléwò lélẹ̀ iṣẹ́ rí láti bẹ̀rẹ̀ títí tó fi dópin. Mi ò forward, mi ò, mo farabalẹ̀ wò nítorí pé ẹ mọ ibi tó máa gbẹ̀yìn sí, ẹ mọ ibi tó máa parí sí. Eré àgbéléwò lélẹ̀ yìí. Ẹ̀yin tèmi, fún ẹ̀yin tí ẹ bá tí ì wo Ọmọ Mi, ẹ tara ṣàṣà lọ sí Omiṣore TV. Níbẹ̀ lẹ ti máa rí Ọmọ Mi wò. Àwọn eré àgbéléwò lélẹ̀ tó make sense. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́ mi, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ọmọ Mi lélẹ́yìí. Fún ẹ̀yin tẹ́ ti wà pẹ̀lú wa lọ́jọ́ tó ti pẹ́, mọ bá ṣe máa ń ṣe ń bí. Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ rí Ọmọ Mi apá kejì wò, ẹ̀yin ṣàkọ apá kejì sí abala ìrísí, ìyẹn comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún. Ẹ jẹ́ a sọ̀rọ̀ nípa Ọmọ Mi. Ṣé ká sọ̀rọ̀ lórí Daddy Omiṣore fúnra wọn ni, àbí ìyá Oyin tí wọ́n ó lóyún fún wọn tó jẹ́ wípé wọ́n ti fẹ́ra wọn? Ẹ gbọ́, ṣá lóyin lẹ́pọ̀n làwọn ni? Ẹ máa bọ̀, ẹ jẹ́ ká sọ. Nǹkan tí ẹ bá rò nípa eré àgbéléwò yẹn, jẹ́ ká náà mọ̀ ní abala ìrísí, ìyẹn comment section, torí wípé wọ́n fẹ́ gbọ́ látọ̀dọ̀ wa, wọ́n fẹ́ mọ báwa náà ṣe ronú sí gẹ́gẹ́ bí Daddy Omiṣore ṣe ti sọ ọkàn wọn ní ibi ìgbẹ̀yìn eré yìí. Máa kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí Díẹ̀kọ́lá. Ìwọ náà fata sí o, fepo sí, kí ló dé? Ṣé òwò láti bí 20 years ago ni bàbá ẹ ti ń sìn ẹ̀ bọ̀? Ó dẹ̀ kọ̀, ó fẹ́ kí bàbá ẹ ní ìyàwó. Mi rò bóyá ní Díẹ̀kọ́lá ní boyfriend. Always my daddy, my daddy, my daddy. Kí ló dé? Díẹ̀kọ́lá ó pọn ọmọ ẹ̀ lára. Ìyàwó tí bàbá ẹ kọ́kọ́ mú wálé, kò yẹ kí bàbá ẹ lose irú woman bẹ́ẹ̀ yẹn. Ó nice, ó gentle. A lè sọ, òun náà lè padà yíwà padà tó bá wọlé ọkọ, àmọ́ tó ló sì wá ń ta, ó lè jẹ́ kó gentle, but at least ó sì dáa fún bàbá ẹ ó lé yẹn lọ. Òun tó wá ṣe kí ni? Bàbá bẹ̀rẹ̀ sí ní fẹ́ ọ̀rẹ́, but nígbà tí bàbá bẹ̀rẹ̀ sí ní fẹ́ ọ̀rẹ́, ah, èmi náà feel like pé, ah, tẹ́ ti kọ́ àwọn ọmọ ìbí ọmọ, kò yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó ṣẹlẹ̀, torí pé nílẹ̀ Yorùbá, igi imú jìnnà sórí. Tẹ́ bá wo ibi ìgbẹ̀yìn eré àgbéléwò yẹn, Daddy Omiṣore padà sọ wípé 50 years ni ẹni yẹn, ọmọ yẹn dẹ̀ jẹ́ 20 years. Ẹ rí, no, 20 years, ọmọ yẹn wà ní 20 years age ẹ̀. So bí 30 years ní age gap, ó pọ̀ o. Wọ́n ní àwọn gan ju bàbá ẹ̀ lọ gan, ẹni yẹn gan ju bàbá ọmọ yẹn lọ. Ká wá sọ̀rọ̀ lórí ìyẹn Debbie Shokoya tí ó sọ wípé òun like bàbá. Ṣé rí, bàbá yẹn náà ti study àwọn ọmọ yẹn lóríṣiríṣi ló fi rí pé Oyin ló wà okay láàárín àwọn méjèèjì. Yìí Debbie bẹ́ẹ̀, ẹ mọ̀ pé nígbà tí wọ́n ṣẹ̀, tí wọ́n gbọ́kùnrin wálé tí wọ́n máa bẹ̀bẹ̀, ẹ rí pé Debbie sáré lọ jókòó ti bàbá Díẹ̀kọ́lá tó ń sáré kiss ẹ̀. Nìyẹn lè ti máa wò pé òun ò fi bẹ́ẹ̀ gbà ti ìwà ọmọ yìí. Nǹkan tó máa ṣẹlẹ̀ ńbẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ lórí ìyàwó Akin. Ẹ má gbàgbé o. Ẹ mọ̀ pé ìyàwó Akin ti lóyún báyìí. A mọ ẹni tó lóyún, bóyá Akin ló lóyún àbí bàbá Díẹ̀kọ́lá ni ó lóyún. Eléyìí sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí obìnrin. Tí ẹ bá ń gbọ́ obìnrin, tí ó bá rí obìnrin kó sá. Oyún, a mọ̀ bóyá oyún ọmọ àlè ló fẹ́ gbé fọ́kọ báyìí nísìnyí. Ṣé eléyìí tí ẹ ṣe wá sọ, ó ṣe é wí? Tí Akin àti Bọ̀dá Omiṣore bá jẹ́ bàbá kan náà, wọn lè, mi lérò pé wọ́n máa mọ̀ wípé ọmọ yẹn ọmọ àlè nítorí pé tó bá lọ ṣe DNA, ẹ̀jẹ̀ kan náà ni ó jọ máa run nínú veins wọn, àbí kí lẹ rò? Obìnrin, ọ̀rọ̀ yẹn ò ṣe é, kò tiẹ̀ ṣe é sọ rárá. Báwo ló ṣe máa máa rí ọ̀gbẹ́ni yẹn, bàbá Díẹ̀kọ́lá, nínú family tí ó dẹ̀ máa mọ̀ wò pé ó ti bá òun sùn, ó dẹ̀ sì fẹ́ jókòó síbẹ̀? Máa ní pé ó fi lé eku méjì, ó fẹ́ pàdánù méjèèjì ni, àmọ́ ó ti fọgbọ́n ṣe báyìí o. Ṣé nǹkan tó náà fẹ́ gbé sínú yìí, ǹjẹ́ ó máa jẹ́ kó gbádùn ara ẹ̀ títí tó fi máa dàgbà sínú ilé yẹn, àbí kò ní gbádùn ara ẹ̀? Ìyẹn dẹ̀ kù sí lọ́wọ́. Ẹ jẹ́ ká wá sọ ti màmá Oyin. Bàbá Díẹ̀kọ́ ti fẹ́ ìyá Oyin rí o nígbà tó wà níléèwé o. Òun ni ìyá ṣe sọ wípé rárá, kò lè fẹ́ ọmọ òun. Ó ti bá ìyá sùn, ó ti bá ọmọ sùn. Ọmọ sì ti lóyún, ọmọ dẹ̀ ní òun lè ṣẹ́yún. Hey, ṣé Díẹ̀kọ́lá náà dẹ̀ máa gba Oyin gẹ́gẹ́ bí stepmother? Stepmother ni, kò sí nǹkan tó fẹ́ ṣe sí stepmother ọ̀rẹ́. So èmi lérò pé ọ̀rẹ́ wọn á sì lè máa ṣe kíni, á fi lè máa dùn sí ni. Díẹ̀kọ́ dẹ̀ sọ pé òun náà ní máa, òun ò ní pẹ́ máa lọ ilé ọkọ. So bàbá ẹ̀ ló máa kú. Bàbá náà dẹ̀ ti ṣe kíni, ó ti ṣe mathematics ara ẹ̀ pé by the time tí Díẹ̀kọ́ bá máa fi lọ ilé ọkọ, òun àti ìyàwó máa wà, àwọn iṣẹ́ máa tọ́ ọmọ. So family tí ó rí bí ṣe ní kékeré ni bàbá ṣẹ̀ ń ṣe ní at 50. So it's not that bad. Ó lè late bákan bákan, àmọ́ life still goes on. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tí ẹ rò nípa eré àgbéléwò yìí ní abala ìrísí. Ẹ gẹ́gẹ́ bí èmi ṣe máa ń sọ wípé a máa ń pé gbọ́n ni, a ò kì í máa ń pé gọ̀. Èmi náà fẹ́ kọ́ látọ̀dọ̀ yín, mo fẹ́ mọ̀ nǹkan tí ẹ rò.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀ wípé wọ́n máa ń wá wo àwọn review, ẹ máa kọ review náà gangan torí wípé wọ́n fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ wa. Ẹ̀yin tèmi, àní rí jù bẹ́ẹ̀ lọ ní abala tòní. Èmi a máa sọ pé ibi tẹ́tí ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ̀ ò ní rí nǹkan gbé sọnù bí kò ní ṣe bí ọmọ. Ire lójú owó, ire báyìí lójú yín màmá rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo wa báyìí lájọ máa ṣe lápapọ̀. Tí bá ní rate eré àgbéléwò, máa fún ní 15 over 10. 15 ló gbà nínú 10. Ṣe rí pé wọ́n já scale, wọ́n gbà pa eré àgbéléwò tá a fẹ́ máa rí lélẹ̀. Mo dẹ̀ tún fẹ́ràn bí wọ́n ṣe sọ Oǹdó. Wọ́n jẹ́ kí Oǹdó, àwọn èdè yẹn ò ń ṣèdè tá a máa ń gbọ́ ní gbogbo ìgbà. Àmọ́ tá a bá ń rí wò nínú eré àgbéléwò báyìí, á máa jẹ́ ká mọ̀ wípé àwọn èdè wa wọ́n kún, wọ́n ẹ mọ̀. Tá bá ń gbọ́ lóòrèkóòrè, kò ní máa jẹ́ nǹkan tí ó máa strange sí wa tá a máa ní, "À, èmi ò gbọ́ nǹkan tó ń sọ." Èmi irọ́ ni, àwọn kan English tàtàtàtàtà ló máa sọ. Tó jẹ́ pé English yẹn ti ń jẹ́ kó máa gba àwọn àṣà àti ìṣe wa lọ́wọ́ wa tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tó jẹ́ pé àwọn ọmọ gan-an, àwọn Yorùbá mi gan tá a bá gbọ́ èdè mi gan tá a bá gbọ́, a mọ̀ túmọ̀ ẹ̀. So kò yẹ kó máa rí bẹ́ẹ̀ torí tá a bá ti ń ṣe báyìí, àfàìmọ̀ kí àṣà àti ìṣe wa kó má parun. Kò ní parun, ilẹ̀ Yorùbá ò ní parun. Ẹ̀yin tèmi, ẹ máa tún máa rí yín. Ó dàbọ̀.